Nǹkan ah, ó mà ga o, ó wá fẹ́rẹ̀ lóru sórí, ó wá fàtẹ́ lọ́wọ́ dúnà. Kí ló ń bá ká ganan bí ọmọ bákà tó fẹ́ sàn kákà torí àtàkà ó sì bọ́ ọsọ ìgbà àti ọkà tó ń bọ́ tíkítàkà.
Pẹ̀lẹ́, lọ́jọ́ ìwà ìbí ẹni.
Sádùá sádùfẹ́ ká gbàdúrà fún wọn. Ojú ọ̀tọ̀ pàdúrà ló yá já gba àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù.
Orí rẹ̀ burú.
Túnjí, Túnjí, Túnjí.
Màámi, kí lẹ̀ ń fẹ́?
Ṣàánú mi, ìrora yìí pọ̀, gbígbó yìí pọ̀, ara ni mi, ọmọ òní fara ní ẹ Túnjí. Ah, mo fi Ọlọ́run ọba, mo fi bẹ́ẹ̀.
Màámi, màámi, mi mọ nǹkan tí mo lè ṣe ni.
Ah, ah, Túnjí.
Ẹ mo ní pẹ́pẹ́pẹ́ ògbóhùn pé ègbìjà kọ ògbóhùn ègbìjà wọn lọ́rùn mi lógún dá ìrúsẹ̀ ìró di Ọ̀rúnmìlà níta ní òfùgún dá ìrúsẹ̀ ìró jẹun. Àgbà ọmọ ẹlẹ́kùn ọ̀dá ìmọ̀ àgbo ẹ má jẹ́ bínú wo tí n bá sọ fún yín pé omi jóná ebi mi lè rẹ ní kí n kérú rẹ̀ wá ní.